Ẹ̀yin èèyàn mi, ẹ wo, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, ọ̀rọ̀ ti tó wá sọ báyìí. Mummy wa Ọmọ́wùnmí láwọn wọ́n sọ pé fine, ẹ̀hún Tinubu fìgbòho lẹ̀, fine, àdúpẹ́ ìpè, ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, ṣé wọ́n ti ṣe fún àwọn tí wọ́n kú nínú ilé? Kí ni wọ́n fi compensate wọn? Ṣọ́sọ́rọ̀ mi ti yé yín báyìí? Ẹ wo, mummy wa Ọmọ́wùnmí láwọn wọ́n ṣàlàyé oríṣiríṣi ọ̀rọ̀. Mo ní yes, tó bá jẹ́ pé ìlú tó work gidi ni, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ rèé, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ rèé. Ẹ wo, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Gbọ́n tó ló ń ṣẹlẹ̀ ní Burkina Faso fún àwọn ọmọ mùsùlùmí tó fẹ́ lọ sí Mecca. Wọ́n ní Traore, Ibrahim Traore, ọmọ mùsùlùmí, president Burkina Faso, ó ní ẹni tó bá fẹ́ lọ sí Mecca, àwọn ò dí wọn lọ́wọ́ o, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ máa lọ fi billions máa lọ fi tú Mecca ṣe Saudi Arabia, ẹ kọ́kọ́ san 250,000 CFA. Ẹ lè lọ tún lò nílùú ṣe kẹ máa lọ invest tẹ́ ẹ gba returns, tẹ́ ẹ gba dividends. Ẹ san 250,000 CFA. Mi ò mọ etí yẹn jẹ́ ní euro, bí i 320, 350, but wọ́n á san something. Ẹ̀yin ará mi o, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè sí tiwa tá pè ní Nàìjíríà? Federal government, useless government of Nigeria, senseless country we call Nigeria, economic stupidity of this country we call Nigeria, mumunatu dìdìrìnàtú country we call Nigeria. Ó ń fi over 90 billion, 90 billion, ó fi ń send àwọn èèyàn lọ sí Mecca. Ṣé part of progressiveness nìyẹn ni? Development nìyẹn ni? Advancement nìyẹn ni? I thought ẹ̀sìn is between you and your God. N tó bá wùn ẹ́ kó fi ẹ̀sìn ẹ ṣe, tó bá wùn ẹ́ kó larí mọ́lẹ̀, tó bá wùn ẹ́ kó pariwo mọ́lọ́run ẹ. Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì láti máa fi owó tó máa fi tún ìlú ṣe fi máa rán àwọn kan lọ sí Mẹ́kà? Tó bá wá dé láti Mẹ́kà yẹn, kí ló gbé bọ̀ wá fún orílẹ̀-èdè? Kí ló gbé bọ̀ wá fún city, state, even àwọn family wọn gan? Ìmí à lọ o. Ní Nàìjíríà, ọmọ Fúlàní ló pọ̀ jù ń bẹ̀. Kí ló wọ́n máa padà dé, wọn ní lóúnjẹ jẹ, wọ́n á padà dé, wọn ní rówó ilé san, wọ́n á padà dé, wọn ní bùkátà tó ń gbé nínú ilé wọn. But gọ́ọ̀mẹ̀ntì fi 10 million fi gbé ìkọ̀ọ̀kan nínú wọn lọ sí Mẹ́kà, lọ sí Mẹ́kà. Wọ́n á ṣe fáwọn Kìrìsìtẹ́nì náà, bọ́sà mọ̀ pé yẹn ò common. Kí ló kan ìjọba? Ní gbogbo orílẹ̀-èdè ayé làwọn èèyàn ti ń lọ sí Jerusalem, orílẹ̀-èdè ayé làwọn èèyàn ti ń lọ sí Mecca. Àpò ara wọn láti mọ́wọ́, nítorí it's part of their tenets, ordinances wọn, pé at least once a year. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n lè lọ lẹ́ẹ̀mẹ́jọ. Gọ́ọ̀mẹ̀ntì á máa keep on máa sanwó wọn. Ṣe rí pé tá a bá sọ pé a lè bá wọn wèrè kan gbé, pé kólúkálukú máa lọ, ẹ̀yin kan á máa sọ pé ó sì dákẹ́, ẹ fẹ́ manage, ẹ fẹ́ marriage wèrè àtàsínwín, torí that is what it is right now. Wèrè wèrè là ń bá gbé, àwọn ẹranko ènìyàn, àwọn kẹ́ni má ní tó wà nínú àwọn ọmọ Yorùbá gan, àwọn ajẹgúdújẹrá, àwọn ọmọ oníjẹkújẹ, àwọn ọmọ àlè, àwọn ọ̀kánjúà, alágàbàgebè tó ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, tínú gbogbo wa wá ń dùn tàrùpá lólórí. Olórí burúkú ni wọ́n o. Traore kò tó ọmọ bàbá Tinubu. Traore o kò ní political ambition kankan ju pé ó jẹ́ army, ó dàbí pé ìlú wo kò tòrò bó ṣe kó tòrò. Yes, wọ́n fipá gbà, ṣùgbọ́n wọn ò pààyàn. Tó bá já wa ni àti pa 15, 20.
Ká tó gbàjọba. Mo lórí bàbá Tinubu gan ò pé. I'm talking of pé bàbá Tinubu ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n bi yín, ṣá láìka àbòsí ṣá? Ṣé ta bá ń purọ́ fúnra wa, inú wa máa ń dùn ni? Àbárí nǹkan kan gbà nínú pé ká máa purọ́ fúnra wa ni? Irọ́ tó yàtọ̀ sóòótọ́ ní pé bàbá Tinubu ó kíà nípa ẹ̀yin ọmọ Yorùbá. He never cared. Mo ti sọ lórí àpèrè yìí once or twice, Bàbá Tinubu is a narcissist. I, me and myself. I, me and myself ní ọ̀rọ̀ bàbá Tinubu. Tó bá ní kí bàbá Tinubu fa Olúrẹ̀mí ẹ̀ kalẹ̀ kó lè lo another 12 years, kí bàbá Tinubu lo 12 years lórí àpèrè yẹn, á fà á lẹ̀. Bọ́n bá ní kó mú kan nínú àwọn ọmọ ẹ̀ kó fà á lẹ̀, á fà á lẹ̀. Ẹ̀yin ní òye kó bóró fìlà tó ń dé sórí ṣàrò pé fìlà lásán ló ń dé ni. Ó ti fi dí ayé àwọn èèyàn mọ́lẹ̀, tó ń fi ejò ayé tó fi ń gé wọn jẹ, tó ń fokùn ayé tó fi ń so wọn mọ́lẹ̀, tó ní àfòun àfòun ni. Ẹ̀yin tẹ́ bá gbà fún, okay, that's your choice. Njọ́ tó bá bá yín mú kọnu tìyín náà tó mú mọ́lẹ̀, or out of the stupidity of behaviour tó ń ṣe, Fúlàní gbé kanú àwọn family yín, ẹ mọ bí tẹ́ ń lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín o, bàbá Tinubu lòun release Ìgbòho, ìyẹn wá jẹ́ good news. Mo bá Ìgbòho dúpẹ́ pé ó bọ́nu yánpọnyánrin, but ẹ jẹ́ ń sọ fún yín, bàbá tó ń calibrate like thermometer yẹn, irọ́ ló ń pa. Adúpẹ́ pé ó fi Ìgbòho sílẹ̀. Ṣé Ìgbòho ṣe in the first place ni? Torí gbogbo yẹn máa sọ pé adúpẹ́ ó bá wa fi ọmọ tiwa sílẹ̀, ẹ ó yàtọ̀ sí Nnamdi Kanu. Yes, táwọn ìlú tó bá fẹ́ self determination, bí Nnamdi ṣe mọ tiẹ̀ ṣe ló ṣe yẹn o. Ẹ̀ẹ̀kan jó gbá kan jọ́wọ́. Nígbà tí United States of America máa gba independence lọ́wọ́ Britain, ṣọ́njọ́jọ́ ni wọ́n paṣẹ́ gèsìra wọn lára. Ẹ má jà purọ́ tọ́ra wa jẹ. Ẹ Nnamdi ní kó lọ fọ́lé kan mọ́lọ́pàá kan ṣe gbá wọ́n lára ìjà lẹ́yìn wà. Bó ṣe mọ tiẹ̀ jà nìyẹn o. A dẹ̀ yàtọ̀ síra wa. Ọmọ Ìgbò ní Nnamdi, ọmọ Yorùbá ni wá. Lóòótọ́, Ìgbòho ò ní kán pẹ̀yàn kankan, kò ní kán gbé ìbọn, kò ní kán la kóńdó mẹ́yàn lórí, but in the first place, self-determination is a people's right. Pé wọ́n tiẹ̀ lọ sílé Ìgbòho, wọ́n pa Fàtáyà àti Àdògán, gọ́ọ̀mẹ̀ntì yẹn arí ó yẹ kó rí wọ́n ẹ́. Nígbà tí yẹn wá ṣẹlẹ̀, bàbá Tinubu yín wà láyè, kí ló ṣe tí ò lọ bá Buhari kó ṣàlàyé fún Buhari pé ọmọ tẹ lọ́ọ̀lì ẹ̀ tẹ lọ pààyàn síbẹ̀, ẹ ti ṣiṣẹ́ o, ẹ máa san compensation? Ìlú tó bá lófin nìyẹn o, ìlú tó ní the rule of law. Ẹ̀yin ará mi, ẹ̀yẹ́ máa jẹ́ ká jùrù. Wọ́n á sọ carrot kan sí wa, àwa dàyàdé. So bloody what? So bloody what? Tí bàbá Tinubu, after 8 years tí Buhari dára oríṣiríṣi, tó ń pa wá lẹ́kún, tó ń pa àwọn èèyàn wa, tó lórí burúkú bàbá kan wá dé after 2 years, 2 years and 9 months, ẹ̀ń tẹ lọ sílé ẹ̀, tẹ lọ pààyàn síbẹ̀, tẹ mú lọ sẹ́wọ̀n ní Benin, tẹ bà gbogbo dúkìá ẹ̀ jẹ́. Tó bá jẹ́ ibi tó ní the rule of law, ẹ kọ́kọ́ sọ compensation fún àwọn ẹbí Fàtáyì àti Àdògán. Ẹ san nothing less than, ó kéré pọ̀ jù, ó yẹ kẹ́ fún wọn ní 1 billion each, àwọn family ẹ̀, torí breadwinner family ẹ̀ ni. Ó kéré ó pọ̀ jù, 1 billion to 2 billion ló yẹ kó fún family Àdògán, family Fàtáyì. Ṣé wọ́n fún wọn ní kọ́bọ̀?
And besides that, wọn ò tí ì rí òkú yìí o. Wọ́n gbé òkú olókùú lọ níbi tí ìlú tí ó bá lófin tó ní tó lẹ́fọ̀n tó lé nǹkan náà, tó jẹ́ pé àwọn tó rí wọn pé ló ń rule ìlú yẹn, wọ́n á gbé òkú Àdògán àti Fàtáì, wọ́n á gbé jáde. Tó bá wá gbé jáde tán sí wọn, àwọn lọ́ọ̀yà tí orí wọn pé, àwọn tó pera wọn ní bàbá Afẹ́ Babalọ́lá, tó yẹ kó máa jà fún nìyẹn o. Ẹ̀yin Fẹ́mi Fálànà tẹ́ pera ní constitutional lawyer, ohun tó rí yín kó yẹ pọ́pẹ́ sí nìyẹn. Ẹ̀yin Jimoh Ibrahim, ohun tó yẹ kẹ́ dìde fún nìyẹn. Ẹ̀yin Bámidélé ní Senate, tẹ́ bá torí yín bá pé, tí ẹ̀ kí ń ṣe olórí burúkú, tí ẹ̀ kí ń ṣe ní àánú, tí ẹ̀ kí ń ṣe apànìyàn, tí ẹ̀ kí ń ṣe ọ̀kánjúwà olè, tẹ́ níbẹ̀rù Ọlọ́run, ẹ kọ́kọ́ sọ fún federal government pé n tó lọ ṣe yẹn is an aberration. Ẹ wá, ẹ̀yin tẹ́ pera yín ní SAN, tí ẹ kì í ṣe satanic agent, non-entities, ẹ wá kọrí ẹlẹ́tọ́ 12, ẹ wá bá federal government fà pọ̀tẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀. Ojo ni bastard yín, ojo nìyẹn. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé tẹ́mi kan bá dé Nàìjíríà tí mo ní mo fẹ́ sọ̀rọ̀, láàárín ọ̀sẹ̀ kan wọ́n á pa mí. Mo mọ̀ yẹn, but I don't bloody care. I don't care. Death is a necessary end. It will come when it will come. Ọlọ́run ò dẹ̀ tí gbà fún yín. Òkú Àdògún àti Fatai, ṣe ti remunerate, ẹ ti compensate, ẹ ti gbé àwọn family ẹ, ẹ ti fún wọn lọ́wọ́ tó tọ́ sí òkú bàbá wọn àti àtẹ̀bí wọn. Ẹ wá náà fi Ìgbòho sílẹ̀. Kì í ṣe ilé Ìgbòho náà pa sí ni. Ìgbòho tẹ́lẹ̀ wọ́n fi sílẹ̀ gan lára. Ṣé kóòtù ní Ìgbòho ṣẹ̀ ni for fighting, for agitating, for advocacy, for self-determination of his people? Ṣé kóòtù ló ṣẹ̀? Ṣé bá a ní kóòtù? Ṣé bí kóòtù ní kó lọ fún ní 20 billion? Ṣọ́ọ̀tì gbé fún ni wọ́n ti fún ní 20 billion yẹn tán fi jólé, tán fi gba gbogbo mọ́tò jẹ́, tán lè sẹ́yìn odi. Ṣọ́ọ̀tì fún ni? Torí tán bá fún wọn, fẹ́ kí Ìgbòho fún ara rẹ̀ jáde pé yes, wọ́n ti sanwó mi o, thank God o. Ṣe mọ́ gbẹ́sẹ̀ l'account ẹ̀? Ṣọ́ọ̀tì ṣí? Torí gbogbo wa ń jùrù, ẹ bá wa dúpẹ́ bàbá wa. Bàbá yín wo? Bàbá olórí burúkú wo ló bí yín? Tinubu jẹ́ bàbá, ẹ ń pe Tinubu ní bàbá. Fúlàní sì ń pààyàn every day. Lánàá òde yìí náà lọ sí Oǹdó, náà lọ rape ìyá àgbàlagbà. Àwọn olórí burúkú Fúlàní ló pè wọ́n. Nígbà tó ń rape ẹ̀ tán, ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé látoko, òun àtọmọ ẹ̀, wọ́n gé ọrùn ẹ̀ bọ́lẹ̀ lẹ́yìn tó ń rape ẹ̀. Wọ́n ṣe yẹ kan, wọ́n ṣe méjì, wọ́n rape an elderly woman. Ńgbà tó ń rape ẹ̀ tán, wọ́n tún wá pa. Double jeopardy ní ìlú tẹ́ sọ pé ẹ ní bàbá. Bàbá olórí burúkú wo ni gbogbo yín ń pariwo? Bàbá amukumẹ́kọ̀ọ́ wo ni gbogbo yín ń yọ̀ lẹ́yìn jùrù fún? Kí ló ṣẹ̀yìn ọmọ Yorùbá? Tí wọ́n bá ju carrot kan sí wa, a máa mọ̀ ṣe bí monkey eat banana, bí ẹni pé àjẹ banana rí. Bàbá tó yẹ kí 2 million to 3 million jáde fún sẹ́ pé o máa pín ìlú yìí ni ọpẹ́ òpin ìlú ìwọ gan ò ní rí ìjọba ṣe. Wọ́n wá ń pè ọmọ kiri. Bàbá Wọlé Ṣóyínká ń tẹ̀lé lọ sí Brazil. Shame on you, sir. Gbogbo knowledge tẹ ní, gbogbo bí tẹ gbé gbogbo sí, tẹ mọ̀lúdé, tẹ mọ gbogbo ẹ̀dẹ̀, ẹ lè dìde pé kán bá yín yànnà náà Nàìjíríà kan pín at 91. Tinubu lẹ́yìn gbèlè sí lẹ́yìn. Ah, shame on you. Ṣé bí bractas yín, boldness àtòtítọ́ ni ẹ lè sòtítọ́ fún Tinubu. Shame On you, Professor Wọlé Ṣóyínká. Shame on you! Agbárí wọlé wá gbé ságbárí, ìmọ̀ wọlé wá mọ̀ tó ń pa àwọn èèyàn yín ní mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú gbogbo agbárí tẹ ní ẹ̀ lè kọ́ bill kẹgbẹ́lé ìkànnà àwọn ọmọ yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá lọ́mọ tó jẹ́ lọ́ọ̀yà, ẹ̀ lè lọ sí Senate kẹ́ lọ fèsì wọn. Tẹ́ ẹ̀ bá ní ọmọ tó jẹ́ lọ́ọ̀yà, Fẹ́mi Fálànà ńkọ́? Bàbá Afẹ́ Babalọ́lá ńkọ́? Ṣe bọ́mọ Èkìtì ní ẹ̀yin ọmọ Abẹ́òkúta? Tẹ́ ẹ̀ bá ní lọ́ọ̀yà, ẹ̀ lè rent ẹ̀ ní. Wọ́n ń ṣe pro bono lọ́ọ̀yà. Èmi gan mo nídìí lọ́ọ̀yà, mi ò lówó. There is something they call pro bono. Tẹ́ ẹ bá gba pro bono tó bá yín settle ẹ̀, tá a pín, tá a ṣe gbogbo ẹ̀ ń ta bá ní àfisanwó. Gbogbo yín dákẹ́, ẹ dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́, ẹ dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi inú àmù. Bàbá Wọlé Ṣóyínká, bàbá Afẹ́ Babalọ́lá, Fẹ́mi Fálànà, Àwòfọlájù, Bámidélé, Délé Ògún, gbogbo yín tẹ́lẹ̀ lọ́pọlọ lórí, you are miseducated elite. Orí yín ò pé. Gbogbo òwe tẹ ká ẹ ti dá sínú gàrí, ẹ ti wàá mu. Ẹ kàwé, ẹ ní làákàyè. Ẹ kàwé, ẹ lọ́gbọ́n lórí. Ọgbọ́n olè tẹ máa fi jí owó, tẹ máa fi suppress, emasculate, encapsulate, oppress and intimidate. Bàbá Afẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà emeritus nìyín, SAN nìyín. Ṣé satanic agent tún nìyín ni? Ṣé satanic agent non-entity nìyín ni? Ibi tẹ bọ́jọ́ lórí yín dé, you are 96 or 97. Ṣé kú tún bà yín lẹ́rù ni? Àwọn ọmọ tí ò tó yín, wọ́n ti wàjà. Dr. Martin Luther King, 39 years ló fi ẹ̀mí ẹ̀ ló fi gba òmìnira fáwọn ọmọ Amẹ́ríkà. Nígbà tó kú tán, lóríṣiríṣi ní gbogbo wọn á realize pé yéé yéé, a ti sọ lórí nù. Wọ́n bẹ̀ sí ní ṣe kàtàkàtà. Wọ́n ń jà fún voting, wọ́n ń jà fún education, wọ́n ń jà fún gbogbo ẹ̀. Kí lẹ̀yin jà fún wa fún? Ẹ ṣáà fẹ́ ní private school, kẹ́ ní private mansion, kẹ́ ní money in American bank, house in Dubai. Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Kò sí one inch of anything, anything tó ń bá yín jáde nínú ayé yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi náà máa pé 70 in few months. Mo ti realize long, long ago pé ìwà òun lè ṣọ́ ènìyàn. Tẹ́ ẹ bá fi gbogbo ilé ayé kó ọrọ̀ jọ, Ọlọ́run fún ara ẹ̀ sọ pé olórí burúkú nìyẹn, ó láṣìwèrè, àṣìwèrè nìyẹn o. Ẹ̀yin tí ẹ fi ayé kó ọrọ̀ jọ, tẹ́ mú dúkìá kẹ́ tọ́jú Ọlọ́run tẹ́ ń worship, ó ní aṣiwèrè nìyí o. Ó nítorí pé ẹ̀ mọ ẹni tó máa jẹ́. Bẹ́ẹ̀ ni, kò sí kankan nù yín tó mọ ẹni tó máa jẹ́. Gbogbo accumulation, assimilation, aggrandizement, gbogbo òṣì orí burúkú tẹ wà máyà. Nítorí pé Bible mi sọ fún mi pé King Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù ọmọ Kish, ọmọ ọ̀ràn Benjamin ní Israel, àrọ́mọdọ́mọ Jacob tá à ń pè ní Israel nísìn, nígbà tó ṣàṣemáṣe, tó kọjá àyè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. And some of you, ẹ ti ń kọjá àyè yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti pass stage tàwa. Ọlọ́run lẹ̀ ń kọjú sínsìn, ẹ máa jẹgba. Bíbélì jẹ́ kí n mọ̀ wípé King Saul yẹn, very handsome láti ọrùn dé orí ẹ̀, ó ga jù everybody lọ ní Israel. Ọlọ́run wá gbádélé lórí. Not that is the best o, but Ọlọ́run fún bọ́lọ́run ṣe gbà fún some of you. Tẹ bá rò pé the best ni yín, ẹ yẹra yín wò, kẹ wo orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ wo bàbá Tinubu. Ṣé bàbá Tinubu is the best Yorùbá tó bá tiẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni? Torí wọ́n ti ní allegedly Gabon ni bàbá ẹ̀ ti wá. Bí ẹ bàbá ẹ̀ rape ìyá ẹ̀ ní àmọ́. After all, Ìdúmọ̀tà lọ ní ìyá ẹ̀ ti ń ṣaláàrù.
Bẹ́ẹ̀ abẹ̀ náà ti rape ẹ̀ tán fún ní bàbá Tinubu. Tálájà mọ́gàjì olórí burúkú kan gbà tó gbingi oró. Oró wà nínú bàbá Tinubu. Wicked to the core. Wọ́n ń pa àwọn èèyàn ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá. Olórí burúkú bàbá Tinubu, ó ń fi $9 million, 9 million. Ẹgbẹ́ calculator yín jáde, ẹ̀yin ọmọ Yorùbá, kẹwòye tí 9 million jẹ́. A ní one standard hospital, specialist hospital tẹ́ pé téèyàn bá lọ pẹ̀lú cancer yọ́sùlẹ̀ mẹ́ta ni mo ní cancer. Cancer tán ní kò sí answer fún, answer jáde o. Èmi yẹ cancer lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kì í dẹ̀ ń ṣe pé lóṣooṣù. In 15 years mo yè é lẹ́ẹ̀mẹ́ta. Èyí tó tún ju cancer lọ tó ń pè ní brain aneurysm, ọ̀tá mi ni mo yè é. Diabetes ńkọ́? Wọ́n ní mo tún ní. Mo ní ajá àti goat òkè ní diabetes, èèyàn náà ló ní. Ìgbà tí mo ní nǹkan. And so far, ẹ̀yin ọmọ ìyá mi, so far I am thanking God for his grace, for his favour and for his restoration. Ọlọ́run alágbára mi àti ẹ̀yin odi mi, àrí ìró ọ̀la, alápá kábíkábí, alágbádá náà, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọmọ inú ọ̀fìn, ó yọ mí kúrò ní ọ̀fìn cancer lẹ́ẹ̀mẹ́ta. Ẹ lọ béèrè, kò sẹ́ni tí ò mọ̀ mí ní New Jersey. Maryland ni mo wà nígbà tó rí tẹ̀kẹ́ta dé. Ọmọ tí mo bí gan ti give up pé ìyá yìí ti lọ. In 40 to 45 minutes, àwọn dókítà torí wọ́n pé tó mọṣẹ́, wọ́n tún gbé mi dìde pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àánú, kì í ṣe pé mímọ̀ ṣe mi. Èmi gan máa 70, máa dúpẹ́, máa jó. Kò ń ṣe party, kò ń ṣe ìgbà tí n bá pe dozen èèyàn, máa jó fọlọ́run mi, máa dúpẹ́, máa yíra ńlẹ̀ torí Ọlọ́run nìkan ni. Nàìjíríà fẹ́ lé ọmọ ọmọ Awólọ́wọ̀ o, níbi tó ń ti ní specialist hospital. Specialist bíi márùn ló ń tọ́jú mi nísìn. Mo ní specialist. Tọ́fun bá ń dùn mí, mo níbi tí mo máa lọ, specialist ni. Tí nǹkan kan bá ń dúnnú mi tí mi ò mọ bó ṣe jẹ́, specialist ni. Doctor tó tiẹ̀ máa kàn wò mí látòkè délẹ̀, specialist ni. Èmi nìkan ní specialist bíi mẹ́fà. Mi ì san kọ́bọ̀ láti gbà wo, láti 26 years, láti 26 years, ọdún 26 lọ́tà mi ti ń bá medical issue fà. Mi ì san kọ́bọ̀. Bí wọ́n ti ná 10, 15 million, kí ló kàn mí? Àánú Olúwa ni mo rí gbà. Ṣé tẹ̀mí bá wà Nàìjíríà pẹ̀lú 15,000, ₦15,000 tọ́tẹ̀ dọ́là billionaire tó ń fẹ́ mi tí mo gba masters degree wálé, mi ti ní kú dànù. Ẹ wá ní ìlú tẹ fẹ́ jókòó tì ní, à ń bá yín sọ, inú yín ń dùn. Ìbànújẹ́ ni. You are living quarter quarter to death. Kì í ṣe pé òun mi kí n wà lamẹ́ríkà o, because nígbà tí mo dé Amẹ́ríkà, mo fẹ́ padà sílé in 3 weeks. Àwọn ẹ̀gbọ́n mi ló seize, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́. Ẹ̀gbọ́n mi ló seize passport mi pé ìwọ ọmọdé yóò ní dójú tìyà wa, láàárín oṣù kan ló fẹ́ padà sílé. Ṣùgbọ́n mo dúpẹ́, Amẹ́ríkà yẹn mo ti gba first degree, mo gba second degree, mo gba doctorate. Tí n bá wà Nàìjíríà, mi ì ní afford. Tí n bá afford ẹ̀ ńkọ́? Ṣe bí mo wálé, mo wá ṣiṣẹ́. ₦15,000 ní pension mi fún ọbẹ̀ ọdún kan. Wọn tiẹ̀ kọ́kọ́ san bàtà pariwo tá pé tá kọ́ gbá tá pàwọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní san, wọ́n dẹ̀ tún tọwọ́ bọ̀. There was a time tí mo realize pé wọ́n ti jí 200,000 nínú account mi, but mo fún wọn. Ìwọ tó jówó lówó, n tó máa fi wò ó máa ju 200,000 lọ, so I'm not bothered. But ẹ bá wá ń jùrù sókè tẹni bàbá yín, torí mi ò ní ever pé bàbá Tinubu ní bàbá mi.
Ó tó bí mi lọ́mọ bọ̀, bàbá rádaràda ni bàbá náà, játijàti. Bàbá tó fẹ́ fún ọmọ tó bí nínú tiẹ̀ ní búrẹ́dì, tó fẹ́ fi òkúta fọ́ ẹ̀yìn tó kù lórí. Bàbá dáadáa kọ́ yẹn, torí Ọlọ́run kan sọ núwèé pé fẹ́ ọmọ ẹnì kejì rẹ bí ara ẹ. Tí bàbá Tinubu bá love Ṣèyí, tí Ṣèyí ń wọ aago 340 million, tí àwọn ọmọ mẹ̀kúnnù ò rí oúnjẹ jẹ three times a day, wọn ò rí léèwé lọ, wọn ò rí iṣẹ́, wọn ò lè ṣí tap lé wọn kọ́ rómi, tẹ wá ní bàbá yẹn bàbá dáadáa, ẹ wá ń jùrù, ẹ ń dúpẹ́ dúpẹ́ pé fún kínní? Owó tí bàbá Tinubu ná tó belong to 60 million ọmọ Yorùbá, mélòó nù yín lórí ń bẹ̀? Mélòó yín ló fi ṣàánú àwọn tó ń kì sí àsì ẹ̀ gan, tó bá kọjá àyè wọn, á tún mọ́ wọn dànù ni? Ẹbí bọ́ ló fi Fẹ́mi Gbàjàbíàmílà, níbo ló fi pamọ́ sí? Ṣe bó ń gbèrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹbí níbo ní Fẹ́mi Gbàjàbíàmílà wà? Bí àyẹn ti kọjá àyè, ó ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Ó fẹ́ wọ́ sanwó, sanwó okú, sanwó ogbó, sanwó olè, sanwó ọ̀ràn. Ó fẹ́ wọ́ yẹn náà sẹ́gbẹ̀ẹ́. Ọmọ àgbà ni ó bẹ̀, ó ń kí sí àsì ẹ̀, ó ń fọwọ́ ra ródóródó ló ṣe gbé síbẹ̀ padà. Ó gbà ń bọ̀dé kó ń bẹ́ o. Akínwùmí à ń bọ̀dé, bàbá Tinubu ìbò ló gbé kó ń bẹ̀. Wọ́n dẹ̀ lá ń bọ̀dé, ó ń ṣe dandan fún Lagos State, ṣùgbọ́n gbà tó kọ̀, tó lóun ò ní fún bàbá Tinubu láwọn làjẹ́sì tó fẹ́ máa gbà, tí Sanwó-Olú ń fún ní 213 billion fún Alphabeta, tá a mọ tó ń ṣe fún Lagos State. 213 billion l'Alphabeta ń gbà. Bàbá Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá ló ń jẹ, ó dẹ̀ máa jẹ yín keegun ni tẹ bá gbẹnu rọ̀, nítorí 2027 Ṣèyí ẹ̀ ló fẹ́ gbé síbẹ̀. Ẹ̀yin ọmọ mẹ̀kúnnù, ṣé kò sí masters degree? Kò sẹ́ni tó lọ́gbọ́n kankan lórí àfọmọ́ bàbá Tinubu. Ìyá alájẹ́ ó ti gbé fún Fọláṣadé, ó fẹ́ sọ Lagos àti Nàìjíríà ti Tinubu and family. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ kan wá ń sọ pé bàbá yín, bàbá yín olórí burúkú rẹ. Tẹ́ ẹ bá ní bàbá Tinubu bàbá yín ni olórí burúkú fàdà lẹ́ní. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ bàbá bàbá tèmi. Bàbá tó nífẹ̀ẹ́ ọmọ ni, kò wá nífẹ̀ẹ́ ọmọ lásán. Àwọn ọmọ tó lóun distant relation àbí ládùúgbò tó mọ̀, wọ́n gbélé bàbá tèmi tó dẹ̀ ń bọ́ wọn. Mùsùlùmí náà ni bàbá mi, àwọn tó ń rán lọ sí Mẹ́kà látàpọ̀ rẹ̀. The same thing pẹ̀lú bàbá ìyá mi. Bàbá ìyá mi àti àwọn Elias, àwọn ló ń maintain Central Mosque of Lagos. Bàbá yìí tún ní two different mosque ládùúgbò tó ń tọ́jú wọn, tó ń fún wọn lówó. Gbogbo aládùúgbò ló mọ bàbá ìyá mi, Alhaji Junaid Adam Mọ́láké. Nílé tiwa làwọn èèyàn ti wá wo tẹlifíṣàn tá a máa gbà wọ́n láàyè. Ilé wa wọ́n ti máa lo tẹlifóònù. Ilé wa làwọn tó mọ wọn ní epilepsy, tó ní gìrì, tó ní nǹkan tí wọ́n understand. Granny tèmi ní bíi pharmacist ní á fún wọn, wọn gbádùn. Mo ní uncle tó ń tọ́jú èèyàn tí ò gbowó. Tó o bá gbádùn, kò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Dr. Muibi, Dr. Muibi Mọ́láké, ẹ lọ bèrè, ẹ lọ bèrè ẹ lọ́sípítù tẹ bá fẹ́ lọ. Ó ṣe more than 50 years fún medicine. Níjọ́ tó máa kú gan, ó ṣe operate. Àwọn ẹbí tèmi nínú yìí. Bàbá Tinubu, ah, bí bá ń bí ní kàṣà ìbíní, àwọn alálẹ̀ á bí yín. Gbogbo mọ̀kùmọ̀kùn rádaràda rédèrèdè tẹ́ ń ṣe tẹ́lẹ̀ ẹ̀rọ̀nà orílẹ̀ ìlú. Ṣé orílẹ̀ ìlú Nàìjíríà bó ṣe yẹ kó rí nìyẹn? Àwọn ọmọ ọlọ́gbọ́n, ọmọ elédè, ọmọ aláṣà, olóye tí Ọlọ́run fún ní ilẹ̀ tó ń ṣàn fún yín àti wàrà, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá ní Sodom and Gomorrah. Tẹ́jẹ̀ ń ṣàn, tó ń ṣàn, ó ti ṣàn ní Kwara, ó ń ṣàn ní Kogi, ó ti fẹ́ wọ, ó ti wọ Ọ̀ṣun o.
Ó ti wògùn o. Èkìtì ńkọ́? Èkìtì kété, gbogbo yín ganu kalẹ̀, ẹlẹ́fẹ́ join APC. Ẹ̀yin association of perverted criminals, association of perverted criminals ní APC, association of Belial children, perverted, abominable, abominable people of criminality. Gbogbo ohun tí acronym yìí tó stand for nìyẹn o, Association of Perverted Criminals, Angry People Community, Agent of Perdition Community. Ohun tí gbogbo yín stand fún mi. Ẹ̀yin tẹ́gbẹ́ra yín ní stand ńkọ́? Ṣá amalgamation of 1914 ò tí expire? It is a treaty that is supposed to expire in 100 years. It has expired in the last 12 years. Kí ló ọmọ àlẹ́ yín, olódo yín, olódo yín, olódo nìyẹn? Kí lẹ ṣe pẹ̀lú amalgamation of 1914? Ó ti expire after 12 years. Ẹ wá pera yín ní intelligentsia, ẹ pera yín ní SAN. Ara ló máa sán pa mí nù yín. Ara ló máa sán pa ìmí nù yín. The east wind of God tí Ọlọ́run fi bá Pharaoh jà, á jà, á jà nílé mi nù yín, á gbé kọjá lé yín, á gbé gbogbo òràn yín lọ. Tẹ́ ẹ bá ní gbogbo owó tẹ́ ń jí, ẹ máa fi kọ́lé sí Dubai, ẹ máa fi ra mansion ní Potomac of America. Èmi ọmọ mi sọ fún yín pé kankan náà ò ní tàwọn ọmọ yín lọ́wọ́. Ọlọ́run wẹ̀sì King Saul, kì í ṣọmọ ẹnìkan ló wẹ̀sì. Àánú ẹni tó ṣe mí jù nínú ọmọ King Saul ní Jonathan. Ó fi inú kan àti àyà funfun, ó fi bá King David, ó fi bá lò. Ọmọ gidi ni Jonathan. Jonathan ọmọ Kish, ọmọ Saul. Ọwọ́ ẹ̀ mọ́, ayé ẹ̀ funfun, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nítorí pé bàbá ẹ̀ ti ṣe iṣẹ́ burúkú, Jonathan bá lọ. Ọlọ́run wèsì gbogbo ọmọ King Saul. Bàbá Tinubu àti ẹ̀yin ẹlẹ́gbẹ̀lẹ́yìn ẹ̀, mo sọ fún yín torí pé mo ka Bíbélì yẹn, Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé mi. Torí náà, ìkà kan, ìkà kan, single ìkà báyìí, ìdajì ìkà kò ní jáde lọ́wọ́ mi sọ́mọ làkejì. Gbogbo yín lẹ máa jẹgba, ntẹ bá gbìn lẹ máa kó. Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́ ìyá mi Jari àti bíṣọ̀ mi, ọmọ ọmọ Aláké. Ó máa ń tẹ̀ mọ́ mi létí, ó jẹ́ kí àti wọn àfàtì à ó gbé sàdánkátà fún ìyá mi láti kékeré tí mo máa fi ọ̀rọ̀ Ọlọ́run a máa fi gbá mi lórí. Alọ́mọ mi Àmọ̀kẹ́, má ṣèkà fẹ́nikẹ́ni. Ẹni tó bá ṣẹ̀, tẹ́ ẹ̀ bá ti lè sọ sọ́sọ́, tó bá ti lè wí wíwí, gbé lọ́lọ́run lọ́wọ́. Ah, àṣọrọ̀ gidi nìyá mi ń sọ ńgbà yìí tí kàn máa pariwo, tí máa fẹ́ jà, tí máa fẹ́ defend ara mi. Mi ò bá yàn kankan jà mọ́, mo ti gbé yín lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ń ṣe ribiribi rabata. Tí n bá gbé yín lọ́lọ́run lọ́wọ́, tí answer bá máa jáde, ẹ̀rù gan máa bá èmi tí mo fẹ́ jọ yín sùn. Nígbà tí n bá rí gbàsgbòs tọ́lọ́run ṣe, màá ní ẹ́, ah, Olúwa, èmi ò dẹ̀ rò pé báyìí ni o. Ẹ lọ tọwọ́ ọmọ yín bá ṣọ o, torí àwa kan wà, àkàndá èèyàn ni wá. Tẹ bá ti nà kankan sí wa, gbogbo mẹ́sẹ̀sán tó kù a máa ṣe gbàsgbòs fún yín ni. Ẹ wá ń jùrù ẹni bàbá Tinubu rè o, ó dúpẹ́ lọ́wọ́ yín o, ó bá wa fi Ìgbòho lẹ̀. I said, so bloody what? Ṣé Ìgbòho ṣẹ̀ ni? Ṣe bí right here as a citizen of Nigeria ló exhibit, and because ipe ọ̀dọ́ Yorùbá ló ti jẹ̀ jáde torí ìyà àwọn èèyàn ẹ̀ tó wá ní ìgboyà Tó jẹ́ kíkanjú ọmọkùnrin, ó jáde, ó lóun ò ní gbà kọ́ máa pa àwọn èèyàn. Ẹ̀ṣẹ̀ wo ló wà nù yẹn? Àwọn Black American jà ń bí lójoojúmọ́, tó máa jáde, 1 million lè jáde pé àwọn olórí burúkú white America ò treat àwọn dáadáa. Wọ́n á tan tear gas, wọ́n á ṣe gbá, yeah. Ṣùgbọ́n kí Buhari kó wá lọ pa èèyàn sílé ẹ̀, kó gbé òkú méjèèjì lọ, kó má san compensation, káàdì má ì tí ì lọ náà, kẹ́yìn kan wá ní bàbá Tinubu ṣe bẹbẹ bẹbẹ. Mélòó ló ṣe? Ǹjẹ́ mọ nǹkan tó ń pè ní protocol? Ẹ mọ nǹkan tó ń pè ní justice, equity, fairness? Fairness wo ló wà nù pé àwọn méjì tó ń pa Àdògán and Fatai, ṣán san compensation fáwọn family ẹ̀? Tó ò bá san rárá, ó yẹ kán sọ bíi 2 billion, torí àwọn ọmọ ẹ̀, wọ́n máa miss bàbá wọn táyé aláyé máa fi parẹ́ ni. Àwọn lawyers SAN, ẹ̀yin satanic agent tẹ́ pẹ́ra yín lọ́mọ Yorùbá, lọ́ọ̀yà Fẹ́mi Fálànà, bàbá Awófọlájù, Jimoh Ibrahim, ṣe gbóhùn sókè? Wọ́n ń pa àwọn ọmọ ojú lọ́wọ́ yín, wọ́n máa pàkánù tí ń jọ kan. Fúlàní máa yànnàná yín bí ó gbéyàwó yín, arèpò ọmọ yín, àbí kó gbẹ̀yìn gangan fún ara yín, nítorí pé wọ́n gbé Rauf o, ọmọ APC, Rauf Adéníyì, mùsùlùmí ni. Ẹ wá wí tán, ẹni Fúlàní everybody ló ń pa. Yes, everybody ní Fúlàní ń pa, because wọ́n fẹ́ gbalẹ̀ every bàgà yín. Tí wọ́n bá gba ti Benue, wọ́n á gba ti Plateau, wọ́n á wá sí South, wọ́n á wá gba tẹ̀yìn ọmọ Yorùbá. Wọ́n á islamize Nàìjíríà bọ́n ṣe islamize Turkey. Turkey ti di ilẹ̀ ọmọ mùsùlùmí. Kìrìsìtẹ́nì ló ní Turkey tẹ́lẹ̀, wọ́n ti sọ di agboolé wèrè mùsùlùmí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá gbọ́rọ̀ mi, tẹ bá ní à ẹnu àǹtí yìí ṣe kinní kan, I'm sorry to say o, inú yẹn á jẹgbà o, inú ẹ̀ ń ṣọ̀dọ̀ mi, torí gbogbo nǹkan tí mo ń sọ yìí, màá dédé sùn mí jẹ́jẹ́ ara mi. Ọlọ́run àwọn sọ pé o gbọ́ nǹkan tó ní kinní ṣe ni. Ṣé mo ṣe máa dákẹ́ nìyẹn? Òun ló mú mi kí n tún jáde lẹ́ni, torí ohùn mi ní bí ọ̀sẹ̀ 2 mi ò lè sọ̀rọ̀. Ọlọ́run tún gbé ohùn yẹn jáde. Láàárín oṣù kan tó kọjá, I lost 27 pounds láláì jẹ́ pé mo fẹ́ lose weight o. Mo kàn ń lose weight, ṣùgbọ́n Ọlọ́run ní kí ni, kí ló ń bẹ̀ lẹ́rù? Máa jẹun bó ṣe ń jẹun lọ. Mo tún gé ní weight padà. Nítorí náà, tí bá ń sọ òtítọ́, tí mò ń gbé nǹkan tó ń bí aráyé nínú jáde, tẹ́yìn kan wá ń sọ pé ẹnu ẹ gbọ́rọ̀, ẹnu mi láti gbọ́rọ̀. Ọlọ́run ló fọ̀rọ̀ sí mi lẹ́nu. Èmi tó yẹ tí kò yẹ kí n ti kú dànù 26 years ago, tọ́lọ́run sọ pé ń bo ó lọ́ọ̀bì kankan. Ẹnu ẹyẹ wàá fi sòótọ́, wàá fi gbé òótọ́ jáde fún mi. Ó yẹ kí n ti kú tipẹ́ o. Mo máa pé 70 in few months. 26 years ago ni mo ti ń sick, ṣùgbọ́n mi ò give a crap, torí mo sọ fẹ́yàn kan pé even tó bá ní kú dé, kì í ṣọ̀fọ̀. Ìyá mi ti kú, bàbá mi ti kú, ọmọ tèmi gan kò ń ṣọmọdé mọ́, kò ń ṣọmọ 40 year old mọ́. Mo ti rọ́mọ, mo ti rí grandchildren. Èyí tó kù, àjọ máa lọ gbádùn ẹ̀ tó bá yá. So tí bá ń sọ òtítọ́ tí Ọlọ́run fi sí mi lẹ́nu, tẹ́yìn kan sọ pé ẹjọ́ wẹ́wẹ́ ni o, a fẹ́ gbọ́ o, ẹ má gbọ́ mọ̀nà kàì máa sọ, torí ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Bàbá burúkú ni bàbá Tinubu yín. Tó bá jẹ́ bàbá rere, Nígbà tó tiẹ̀ wọlé ká ló bẹ̀rù, ó bẹ̀rù Buhari, kò lọ bẹ̀bẹ̀, kò fẹ́ bẹ̀bẹ̀ fún Ìgbòho nígbà tó wọlé. Yìí tó fi sọ pé "I remove", ṣé kí ló pè, subsidy, àwọn nǹkan bíi márùn tó máa remove, ìjọ yẹn náà ló yẹ kó gbé jáde. So ó ti show yìí pé while he was thinking about his government, àwọn nǹkan bíi mẹ́jọ 10 tó máa ṣe, ìjọ yẹn náà ni. Á lóun ṣe báyìí, Ìgbòho kì í ṣe criminal, ó ń jà fún self determination ni, which is a right, inalienable right of a people. He wants to represent his people, therefore his pardon ni òun fún ní clemency ni bó bá ṣe máa sọ. By May 30th, 2023 ló yẹ kó ti cancel gbogbo òṣì tán lọ́gbẹ́lẹ́gbẹ̀ Ìgbòho lórí. Ó wá ń ṣe about 2 weeks ago, after tí Ìgbòho ti bẹ̀bẹ̀ pé tó lọ bá àwọn bàbá mi gbọ́gbọ́ láwọn bàbá rádaràda, àwọn bàbá tó ń sọ̀rọ̀ ńgbà tí Buhari wà ń bẹ̀, tó ń kiss ass Buhari, tó ń lọ gba báàgì Ghana must go báàgì, àwọn ọba ilé bí tó ń tójú ti orílẹ̀-èdè èdè Yorùbá. Wọ́n pera àwọn ọmọ aládé, wọ́n ń fòṣìkà gbá wọn lórí, wọ́n ti forí wọn gbálẹ̀. Yes, wọ́n ní ká má disrespect ọba, tọ́ka bá disrespect ara ẹ̀ nǹkan. Ṣẹ́yìn rí ọba London kó máa ṣòṣì ṣòṣì táwọn ọba yín ṣe, tó ń gbowó lọ́wọ́ Fúlàní, tó ń jẹ́ kó ṣẹ̀mí yín légbodò? Ṣe rọ́ba London kó ṣe bẹ́ẹ̀? Ṣe rí Ṣàlì tó ń gbowó lọ́wọ́ Canadian tó ní kó wá pa àwọn Britiko? Ṣe rí Ṣàlì tó gbowó lọ́wọ́ Germany kó ní ẹ wá bá mi pa àwọn tó wà ní Liverpool? Ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ láwọn bàbá olórí burúkú kan, bàbá ni bàbá kọ́, bàbá mi ti kú, ẹjọ́ kẹ́ni kankan má fi àpọ̀jà lábọ̀ fún anybody. Bàbá ta ni? Tán bá tó ẹ̀jì bàbá mi kan náà kọ́ wùwà bí bàbá ọ̀pẹ́ wọn wùwà bí bàbá. They have lost all local standing to be respected and to be honoured. Honour ọ̀ǹta honour, wọ́n buy honour. You earn it. You earn respect and dignity. Àwọn tó pera wọn lólórí wa, they have not earned anything. They have earned only abomination, aberration and curses. Bó ṣe rí nìyẹn o. Èpè, èpè lọ́ hàn, àbùkù lọ́ hàn, òṣè lọ́ hàn, ìdájọ́ Ọlọ́run òun lọ́ hàn. Èmi ò ní purọ́ tọ́ra mi jẹ́, mi ò need anything from any one of them. Ẹ túmọ̀ kí n tún sọ, ma 70 bí ṣe lè ní mo ní ìkìmí tó, I'm not ready for any political position. I am not interested. Láyé ìgbà tí mo wà interested, college ni mo ti wà interested pé I'm going to be Lagos State, the first Lagos State woman something. Ọlọ́run sọ fún mi pé you are going to be my ambassador. Governor Lagos wo ló fẹ́ ṣe ambassador Ọlọ́run tí mo ń gbé ohùn sókè, tí mo ń sọ̀rọ̀ Ọlọ́run, and I'm not afraid to say it. Ilé mùsùlùmí ni mo ti wá o. Alájẹ alájà làwọn tó bí mi. Ẹ̀sìn ìyá àti bàbá kò gbọmọlà. Ohun tí mo choose òun ni Christianity, òun dẹ̀ ló máa gbé mi débi tí mò ń lọ. Ohun tó bá wọn oníkálukú bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ máa sin òkúta. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀ ń lọ sọ òkò ní Mẹ́kà fún pílà òkúta. Ẹ rí bàbá Tinubu, ẹ rí Gúnmẹ́, ẹ rí Bódèjọ, ẹ rí Isa Pantami, ẹ rí Màtàwálè, ẹ rí El-Rufai, ẹ rí Àtíkù Abubakar, ẹ rí kí lorúkọ tó máa tú yín tó lorúkọ ẹ̀ tó sápá mi lórí, Shettima.
Kashim Shettima, ẹ wá ń lọ Mẹ́kà. Mẹ́kà wo lẹ̀ ń lọ? Mẹ́kà wà nínú Nàìjíríà. Mẹ́kà, àwọn tí mo kà yẹn, tẹ bá get it right, tẹ bá understand ohun tí mo sọ yẹn, tẹ rí bàbá Ọbásanjọ́, tẹ rí àwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn tó deserve òkò yín nìyẹn. Ẹ kàn lọ invest. Ẹ̀yin ọmọ mùsùlùmí, with all due respect to you, ẹ lọ invest sí Saudi Arabia. Ẹ rí bí Saudi Arabia ṣe rí, clean and neat. Each Saudi Arabian is worth $4 million. Àwọn ọmọ wọn ẹyọ kan, wọ́n worth 4 million. Ní Nàìjíríà, àwọn ọmọ tiwa, tiyín, tèmi, wọ́n owe 1 million láti lè gbélu yẹn dúró. And how many of us? Wọ́n láti pé 250 àti ẹ̀mọ́ra wa, because wọ́n tún purọ́ census. Tó máa ṣe census, wọ́n á ní Damaturu tí ò sí èèyàn 1,000 bẹ́ẹ̀, wọ́n á ní 1 million làwọn bá ń bẹ̀. Ẹ̀ gbà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin ojú rádaràda, bunch of yellow livered Yorùbás, ẹ̀ gbà lọ́wọ́ wọn. Ọjọ́ nìyẹn. Ẹ wá fọlẹ̀ kún, ẹ fi greediness kún, ọ̀kánjúwà, aláìnítẹ́lọ́rùn. Àìnítẹ́lọ́rùn yín ló bá yín débi tí Fúlàní ṣe gbàgbòsì fún gbogbo wa ń sìn. Ẹ̀yin olè, ẹ̀yin onímọ̀dàrú, oníkébé, oníkóborájà, ẹ̀yin èèyàn rádaràda, yánnayànna. Kékeré la rí yẹn o, késekése la rí, a máa sì rí kàsàkàsà. APC lọ́dọ̀ lóńdó, Ayédatiwa, mo mọ̀ pé olórí burúkú multiply by olùṣèyàn kan ní ẹ. Gbogbo nǹkan tó máa da orílẹ̀-èdè Yorùbá rú, Oǹdó ẹ̀yẹn ló ti máa ṣẹlẹ̀. Ìwọ rí àti Ṣèyí Mákindé, 5 and 6 ní olórí burúkú ní òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó. Gbẹ́sẹ̀ débẹ̀ gan, Ọlọ́run nìkan ló yé. Ìkẹsẹ̀ olórí burúkú bíi tiyín ò gbọ́dọ̀ máa rúlu yìí. Ṣóńdó ní APC ń ṣe event, ló ń gúnra wọn, ló ń para wọn. APC, Association of Perverted Criminals. Ẹ bá mi sọ fún wọn pé APC, Association of Perversion, Perversion of Criminals. Àwọn tí Ọlọ́run ń bínú sí, àwọn tó máa pera wọn lólórí o, àwọn lólórí yín o, wọ́n máa jẹ bótóbótó. Ọlọ́run pákéjì ya wọn ni. Ó ti pákéjì nígbà kó tó fún Babangida ní tiẹ̀. Ṣẹ́ni tó ń pa, bó ṣe ń pa mẹ́sàn-án ló ń pa 10. Òun Délé Gíwá, ó wọ sẹ́gbẹ̀ẹ́. MK Abiola kò gbé mandate ẹ̀ fún. Ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n o, ọ̀rẹ́ ni wọ́n o. Àwọn ọ̀rẹ́ tó ń fi ọ̀bẹ jẹra wọn níṣu lẹ́yìn, tó ń fi búrẹ́dì kóra wọn lómi ọbẹ̀ jẹ. Tó ń fi búrẹ́dì kóra wọn lómi ọbẹ̀ jẹ, àwọn nìyẹn o. Ó tún mọ ọmọ Abíọ́lá, ó ti sẹ́wọ̀n, wọn fún ní cup of tea, ó di wẹ́lo. Ó ń já plane bọ̀, ó ń pa 120 military men. Ọlọ́run wá gbé sórí iṣẹ́ ẹ̀yìn kan, wá ń pìtì ẹ̀ kékeré lórí yẹn. Ṣé bó rí chair ló wà, kò tí ì fọ́ lójú, etí ẹ̀ ò tí ì di, kò tí ì ṣú sára, torí moment yẹn tún ṣẹlẹ̀ sí o. Nínú iṣẹ́ ibi tó nítọ̀hún ń ṣe, ó ń gbélé ṣòde. Obìnrin tí ẹ̀ lélẹ̀ kò wá ń ṣe political on an individual level, kò lè jáde. Ojú ẹ̀ fọ́, orí ibi tó wà ló ti ń yàgbẹ́, ló ń tọ̀ sí. Wọ́n fi ṣíbí oúnjẹ sílẹ̀ ní. Bó ṣe máa rí fún mi inú yín nìyẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ Yorùbá ò ní lọ, èmi máa gbélé ṣòde. Wọ́n á máa fi teaspoon, wọ́n máa fi gbé ice water sí yín lẹ́nu. Ọlọ́run package ya gbogbo yín, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ yìí ti rà, òórùn ìdí tí ń yọ ń bẹ̀, ẹ ló ń pọ́n ni. Ẹ jẹ́ bàbá láyà tí wàá lè yín. Èmi yóò léèyàn kankan. I'm not looking for validation from anybody. Mi wá acceptance from anybody. Tí Ọlọ́run bá ti ní ọmọ òun ni mí, to heck with everybody else. Olúwa ni mo dúró tì. Mo tó bá fẹ́ kó ṣe pẹ̀lú mi, mo dẹ̀ mọ̀ pé dáradára ni Ọlọ́run mi. Ah, dáradára ni Ọlọ́run mi, ó nífẹ̀ẹ́ mi dákú. Tẹ́mi gan ò bá máa tún náà yàn sí mi pé àníṣe sickness yẹn is not unto death. Wọ́n máa wọ ẹ̀sán gbẹnu ẹ jáde kó tún jáde kó tún sọ. Nítorí náà, jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ṣe ń purọ́ tọ́ra yín jẹ, ẹ̀yin tẹ́ wà lórí fence pé kàṣà ti ní security, security mélòó lẹ fẹ́ ní tẹ́ ẹ bá pín lù? Fúlàní has no respect whatsoever fún bàbá yìí, bàbá Tinubu, torí ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ó ti bá wọn mulẹ̀. Tẹ́ bá wo trajectory of Tinubu's life, ẹ mọ̀ pé ó ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí burúkú yìí. Bọ́tẹ́ kò ní gbà nígbà bàbá yín ni bàbá mùsùn apànìyàn bàbá yín. Ṣé báwo la ń béèrè búrẹ́dì lọ́wọ́ ẹ̀ tó jẹ́ poverty and lack and insecurity ló gbélé yín lọ́wọ́? Untimely death tó ń fún àwọn ọmọ yín àtẹ̀yìn gan alára bàbá yín náà ṣì ni. Good for you. Kò ń ṣe bàbá tèmi o. Ibrahim Adéyẹmí Àkànní Dísù, bàbá tèmi ni. Tó bá wà láyé, it will be 104, 105, but ó ti lọ. But I thank God that ilé ayé tó gbé, ó fi ayé ẹ̀ bó ṣe ń ṣe yàrá yóò lò. Ìyá mi ń kọ́ abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn abiyamọ nìyẹn tó yẹ pé látàárọ̀ àárọ̀ ẹ̀ títí dọjọ́ alẹ́, ó ṣe ń tún tàwọn ọmọ ẹ̀ ṣe, ló ń fa àwọn ọmọ ọlọ́mọ sókè, including àwọn ọmọ Ìgbò. Tó bá fún wọn ládvice, èyí tó bá tún fẹ́ yáwó, á yáwó, wọ́n san o, wọ́n san padà, wọ́n dẹ̀rù. Màmá mi kú, àwọn ọmọ Ìgbò ti ṣọ́ọ̀bù fọ́sẹ̀ kan. Ìgbò ò lè fowó wọn ṣeré o, wọn lè bá ìyá wọn fowó ṣeré. Wọ́n ti ilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn fún odidi ọ̀sẹ̀ kan fún ìyá tèmi, Járin Atú Ìbísòmí Mọ́láké Dísù. Ọ̀sẹ̀ kan làwọn ọmọ Ìgbò fi tilẹ̀kùn, torí pé wọ́n mọ̀ pé ìyá gidi nìyá. Wọn wá tilẹ̀kùn nìkan, wọ́n fún wa lówó, wọ́n participate, wọ́n fún wa lówó, èyí tó ń ta omi fún wa lómi, wọ́n dáwó, wọ́n dáwó. Bí owó tán fún wa nígbà náà, I'm talking about 30 years ago, I was 17,000. Àwọn ọmọ Ìgbò. Torí náà mi ní gbogbo wọn náà dá o, torí àwọn kan wà, bàbá gbórí wa fún wọn àṣọ ọmọ Yorùbá, wọn á pieces wọn á fi ṣe isi ewu, but àwọn kan wà tó stand by the truth. Ṣáwọn ọmọ Yorùbá pé tán ni, kì í ṣàwọn la frustrate bàbá Awólọ́wọ̀ ni, àwọn Akínlóye, Akíngídé, gbogbo àwọn sàṣàṣà, àwọn lọ́balọ́ba tó yẹ kó gbárùkù ti bàbá Awólọ́wọ̀, ṣe bẹ́ẹ̀ gẹ̀ǹsì ẹ̀ náà wà, including bàbá Ayọ̀ Adébánjọ of Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nifọ́ṣì, Afẹ́nifẹ́yà. He was against bàbá Awólọ́wọ̀. A ti dọ́rùn sí yín o, a ti mọ̀ ọ́ tọ́. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ń dé fìlà Awólọ́wọ̀, tẹ́lẹ̀ Awólọ́wọ̀ nìyí. Awólọ́wọ̀ gan á dìde nínú sàárè, á nà yín pàṣán.
Á nà yín ní pàṣán pé èmi kọ́ ló represent. Ṣẹ́gbọ́n nǹkan tí Jésù sọ? Ẹ̀yin kan á ní ọmọ Jésù ní mí, grandfather mi ní pastor, grandmother mi ní reverend. Jésù ń ṣe gbàsgbòsì fún yín. Ó ní, "Get away from me, you son and daughter of iniquity, I do not know you." Ẹ̀ ń ṣe miracle irọ́ lóríṣiríṣi. Jésù lóun ò mọ̀ yín o. Some of you tẹ́ ń fi Jésù, tẹ́ fi ń gbowó, tẹ́ fi ń ba tẹ̀yàn jẹ́, tẹ́ lọ́mọ Ọlọ́run ni. Ó pọ̀ nínú ẹ̀yàn Yorùbá tẹ́ pẹ́ra yín ní elders. Alábòsí nìyín, alágàbàgebè nìyín, oníkòmọkòtọ́ nìyín. Ẹ̀ ń ṣàlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ń pa àwọn ọmọ yín, àwọn ọmọ tó máa sanjọ́ fún yín, tó máa gbé yín lárugẹ lẹ́yìn ọ̀la. Ẹ̀yin fẹ́ jayé lọ́ba lọ́ba, níjòyè níjòyè, lólówó ọlọ́lá. Ẹ mọ́ra yín o. Bẹ́ẹ̀ mi ò mọ̀ yín, àwọn alálẹ̀ mọ̀ yín tó máa bá yín jà. Àwọn èdìdí ọ̀run mọ̀ yín tó máa fà yín rárẹ̀ pẹ̀rẹ̀pẹ̀, tó máa dè yín, tó máa fún yín ní ẹgbá. Wọ́n á nà yín, wọ́n á nà yín, ọpọlọ yín ò ní, wọ́n á reset ọpọlọ yín gan, ẹ̀ní rántí orúkọ yín. Ẹ̀yin kíní kan rádaràda rédèrèdè. Ẹ̀yin ọmọ ìyá mi náà, ẹ̀jẹ̀ yá sọ tọrọ fúnra wa. Bàbá Tinubu ò kì í ṣèyàn gidi o. Tẹ bá rí láìlé lórí, Maradona ni, mafia ni. Á fi rọ́, á fi ta gbogbo Nàìjíríà. Tó bá ṣe é tà fún Turkey, á ta Nàìjíríà. Ó ti tẹ̀yìn ọmọ Yorùbá already fún Fúlàní. Gómẹ́wàá ń bẹ̀ tó ń pa àwọn ọmọ Yorùbá. Tí ò bá pa wọ́n, òun àtàwọn agbésùmọ̀mí ní family. Ó dẹ̀ ti sọ categorically, ó láwọn ò ní pa àwọn ọmọ àwọn tó wà nínú igbó nítorí ọmọ àwọn ni, àwọn ló ń defend àwọn. Ẹgbọ́n yẹn ṣe mú Turji Bello tó jẹ́ pé ẹlẹ́fẹ́ bá ṣe peace conference, wọ́n sì gbé ọta àbọ̀n sí ara, wọ́n gbé ìbọn sí ọrùn. Ẹ̀dá ẹ̀ gba gbogbo kinní yẹn lọ́wọ́ wọn, ẹlẹ́ẹ̀ bá wọn ṣe peace. Irú peace wo nìyẹn? Peace without common sense, peace tí ò sí sensibility kankan. Inú yín wá ń dùn, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ̀ wá ní káwa kan ká máa jùrù, ká máa tẹ̀lé yín. Àwọn tẹ òpònú lẹ pé some of us ni, torí pé ẹwà mẹ́rù pé deserve ibi tẹ wà. Ṣe bí ẹ rí gẹ ìmí rí gẹ ara yín ni, ìmí pààyàn ó fi ṣe sacrifice kó lè débẹ̀, èyí tó pọmọ, èyí tó pàyàwó, àbí gbogbo rẹ̀ lẹ́ẹ̀lú pàmò, àbẹ́yìí tó mú ẹ̀jẹ̀ tó ń forí balẹ̀ fẹ́ jò nínú yín. Ẹ rò pé gbogbo àṣírí yín kọ́ lọ́lọ́run ti ń tú, tẹ́ ń ṣòṣì òṣì bí ẹran aṣẹ́wó. Èmi ọmọ mi ń kìlọ̀ fún yín ni o pé ẹ̀san ń bọ̀. Ọlọ́run lòun mú reward òun bọ̀. Kì í ṣe reward nìkan, ó mú pàṣán gan bọ̀ tó máa fi fọ́ mi lórí inú yín, á fọ́ yín lórí. Neurosurgeon kò ní lè tó fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń jùrù pẹ̀lú bàbá Tinubu, á fi kó borò ṣayín jẹ. Ejò kó borò, ejò ayé á fi ṣayín jẹ. Ó ń tì yín síwájú, ó ń wà yín nì iwájú lọ, lọ́kàn ń wà yín lọ. Ẹ mọ̀ pé yín ló ń wà yín lọ. Tí bàbá Tinubu bá jẹ́ a man of independence, of freedom, 6 months down the line, á bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ lawyers, àwọn senators, á ní kó bẹ̀rẹ̀ sí ní gbé bill jáde tá a máa fi pín. Bàbá Tinubu ò fẹ́ pín, ó sì fẹ́ máa jẹ yín, ó fẹ́ máa yọ yín jẹ. Ẹ ti di àgbàdo núgò tó fẹ́ máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá Tinubu ò lọ sẹ́ni wíyà àfi tọ́lọ́run bá gbé kó ń bẹ̀. Ọlọ́run dẹ̀ ti ní gbogbo ariwo tí mò ń pa pé bàbá Tinubu òun ló tún máa jẹ presidency yẹn ní 27 o, torí pé kíni, ẹnu àwa Yorùbá ò lè kó, ẹnu wa ò kò. Táwọn kan máa ń bá bàbá Tinubu wí, àwọn kan ní ẹ fílẹ̀, ọmọ olódò ọdẹ, ọmọ olódò ní tiwa ní tiwa ní tiwa ní. Ẹ jẹ́ ká fi lẹ̀kẹ̀ sí nídìí àti fi sí nídìí. Orí ọmọ tuntun ti pa.
Orí arúgbó ti wọ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.